One of Lagos's respected billionaires, Sir Dr. Kessington Adebutu, pampered his wife, Chief Mrs. Kofoworola Adebutu, to a lavish party as Chief Mrs. Kofoworola Adebutu once again adds a new feather to her cap. She was crowned with the prestigious traditional chieftaincy title of the Otun Yeye Oge of Lagos on Sunday, 9th of July 2017. A paragon of beauty and a treasure of royalty, who is also known for her great love for humanity, Chief Mrs. Kofoworola Adebutu has been singled out by His Royal Majesty, Oba Rilwan Akiolu, the Oba of Lagos, to be crowned the Otun Yeye Oge of Lagos, which makes her the deputy and next to the Yeye Oge of Lagos, Chief Mrs. Oprah Benson. Chief Mrs. Kofoworola Adebutu, looking ravishing in her fully embellished Aso-oke attire, adorned with the best matching collection of jewelry and shoes, also showed that she's a fashionista par excellence. Over the years, she has been honored with numerous chieftaincy titles. In 2009, she was crowned the Otun Yeye Oge of Remoland by the late Akarigbo of Remoland, Oba Michael Sonariwo. In the same year, she was raised as the Yeye Oge of Remoland. Chief Mrs. Kofoworola Adebutu is a philanthropist who has supported many schools in Ogun State. The first phase of the coronation ceremony of Chief Mrs. Kofoworola Adebutu as the Otun Yeye Oge of Lagos took place at Ita Idunganran, the ancient palace of the Oba of Lagos, Oba Rilwan Akiolu. In attendance were His Royal Majesty, Oba Rilwan Akiolu, the Oba of Lagos, Sir Dr. Kessington Adebutu, Mrs. Bola Obasanjo, wife of former President of Nigeria, CEO Doyin Group of Companies, Prince Samuel Adedoyin and wife, Mrs. Toyin Adedoyin, Oba Fatai Aremu Aromire, the Ojora of Lagos, who was the father of the day, Alhaji H.A.B. Fasinro, Alhaja Adebisi Kuburat Edionsere, the Iyalaje of Egbaland, Honorable Ladi Adebutu, as well as other titled chiefs and white cap chiefs of Lagos. The event kicked off with the greetings by Chief Adekunle Odufuwa, one of the white cap chiefs of the palace, which delved into the session of tributes. In his remark, the royal father of the day, His Royal Majesty Oba Rilwan Akiolu, the Oba of Lagos, said Chief Mrs. Kofoworola Adebutu is very well deserving of the honor which is bestowed upon her, adding that she is a humanitarian who has contributed immensely to the society. He prayed that God will continually guide and strengthen her to do more.
Ìyá ọ̀tún ìyá oge ta fún ẹ yìí á mú ẹ lórí, wàá rí bá ti ṣe wàá rọ́nà gbégbà. Ìyá oge náà, ìyàwó bàbá mi Oprah Benson, èèyàn tó dáa náà ni bí ìyá àbíyè. Ìgbà tí wọ́n ti wà ní kékeré lèmi pẹ̀lú ìyá àbíyè láti jọ wà. Àjọ yìí náà Ọlọ́run ò dẹ̀ ní tú. Ẹ bá wa ṣàdúà sékòó sí Nàìjíríà o. Mo ń sọ fún wọn lójoojúmọ́ ní lánàá ní Abẹ́òkúta, almost 2 hours ní president senate ló fi jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Mo dẹ̀ ń sọ fún mo ní wò ó ní láti ó di dandan kó ṣe dáadáa sékòó. The best thing lẹ́kọ̀ọ́ yìí, ìwọ pẹ̀lú bàbá ẹ lọ́lọ́run fi ta yín lọ́rẹ. Ẹ fún wa ní special status wa. Àdẹ̀yọ sọ. Politician ò kí ń jà, wọ́n disagree to agree later ni. Ẹni tó bá lọ torí bọ̀rọ̀ wọn kò mọ nǹkan tó ń ṣe o. Wọn kì í jà, Ọlọ́run dẹ̀ ní da Nàìjíríà yìí rú.
As she adds a new feather to her cap by bagging the respected traditional chieftaincy title of the Otun Yeye Oge of Lagos.
Bómi bá ta á lẹ̀, á nípa gbogbo wa gbáà, á nípa rí láyé. Èèyàn kì í bínú omi. Tómi bá ta á lẹ̀ báyìí, á nípa, á nípa owó, á nípa ẹ̀mí gígùn. Àlàáfíà. Orí bàbá wa Fásirò, September 13 ló máa pé 98. Ó sì tún máa jù bẹ́ẹ̀ lọ. Ajá ò dẹ̀ ń já wọn lẹ́yìn ẹkùn, ajá ò ní já wa lẹ́yìn ẹ̀. Wọ́n ń dálẹ̀ gàdún gan-an. Ìyá tó bí ẹ, bàbá tó bí ẹ, aṣojú olóyè wa kò dalẹ̀ rí. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó dà, kò dẹ̀ ní jọra ẹ lójú, àánú ò dẹ̀ ní jọra lójú.
Ilé òní lé ọ̀nà nínú ọ̀run yìí tó wá fẹnu kò pẹ̀lú bàbá nùgà yìí tó ṣe lé nígbà kò ní jáṣe mọ́.
Ń dáadáa ló máa wá gbèsè láyé ẹ o, á rí bí àṣẹ bẹ́ẹ̀ fún ọ, inú adùn ìrìn àbọ̀ òbí.
Á dínkù fún gbogbo wa o, á bàrùn fún gbogbo wa o.
Obì ló ń bá àbájọ yìí o, ilẹ̀ pẹrẹfẹ ò ní yẹ o àtàrí.
Aráyé bá rí ẹ àti wọ́ àtàwọn òbí ẹ àtọkọ ẹ, á sọ̀rọ̀ yín ní rè bọ́ọ̀n rí ẹ, á sọ̀rọ̀ yín ní rè ẹ sórí bátàrí bó ṣe pọ̀ yìí, bẹ́ẹ̀ni gúngùn, àlàáfíà ara, owó, ìyẹ̀yẹ bó ṣe máa pọ̀ fún wọn. Torí gbogbo wọn bá jẹ máa ní olówó Èkó, mo ní gómìnà ló lówó Èkó. Àṣírí èmi ló mọ̀, mi ò kí ń ṣe olówó, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Oba Fatai Aremu Aromire, in his remarks, commended the woman of the day, Chief Mrs. Kofoworola Adebutu. He said her service to humanity and hard work has brought her thus far, adding that she is a noble woman. Oba Fatai Aremu Aromire prayed that her reign be remarkable and crowned with achievements.
Yeye, ẹ kú oríire lágbára Ọlọ́run, oyè tẹ́ fẹ́ jẹ ẹni kábàámọ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Bàtẹ́jọ́ ẹ mọ̀ sówó, ẹ mọ̀ sọ́mọ, ẹ mọ̀ sálàáfíà ara báyìí. Àárín ìpẹ́ bàbá ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní dàrin irú lágbára Ọlọ́run. Ọlọ́run á dán ọmọ yín sí. Àlékún owó, àlékún ọmọ, àlékún àìsìkì ni eléyìí táwa ń ṣe léèní kò ní pín sórí yín nínú gàrí lágbára Ọlọ́run.
Others like Prince Samuel Adedoyin also congratulated the Oba of Lagos for a job well done, adding that the title of Yeye Oge is for society leaders who are style icons, which Chief Mrs. Kofoworola Adebutu represents well. He capped up his speech with prayers for her and her husband, Sir Dr. Kessington Adebutu.
Oríire náà, Ọlọ́run á jẹ́ kó máa lọ síwájú sí i. Gbogbo àwọn alágbára, àwọn tó ti run fún vice president, àwọn bàbá Ìjẹ̀bú, mi ì tiẹ̀ mọ̀ bí mo ti lè pè wọ́n láti bí 50 ọdún tá a ti ń ṣe bọ̀. Ọlọ́run kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́. Oyè amọ́yàwó yín lórí. Aṣojú ọba náà ẹ̀ ṣe pẹ́pẹ́. Ìlú Èkó á máa lọ síwájú.
Chief Bintu Fatima Tinubu, the Iya Oge, also spoke very highly of Chief Mrs. Kofoworola Adebutu, adding that she has done exceptionally well over the years and has been able to make a good and lasting impression. Chief Bintu Tinubu, however, encouraged her not to relent and pledged her support to her continuous reign as the Otun Yeye Oge of Lagos.
Oyè amórí o. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní ẹ ti ń ṣe tipẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìmíì tún bọ̀ lágbára Ọlọ́run, ẹ ní ṣe tì, Ọlọ́run ò ní dójú tì wá.
Swiftly, the Oba of Lagos, His Royal Majesty, Oba Rilwan Akiolu, supervised by a member of the Palace White Cap Chiefs, Chief Adekunle Odufuwa, crowned Chief Mrs. Kofoworola Adebutu as the Otun Yeye Oge of Lagos, as tradition demands. The Oba of Lagos, Oba Rilwan Akiolu, then blessed her.
Dání ìyá abẹ́ ìkalẹ̀, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ó sì máa jẹ́ nìyẹn o.
Kábíyèsí fẹ́ wúre báyìí sí o.
Ìbà ṣẹ̀dá o, ìbà bàbá o, ìbà yèyé o, ìbà bàbá mi ọba Ṣípa, ìbà dókẹ́mẹ̀, ìbà elétò kékeré, ìbà túnṣe mọ́yànmọ́ àdúkẹ́mẹ̀, ìbà kútorí àṣà lóògùn, ìbà ẹṣin lókun, ìbà délé àjọsùn, ìbà olúwọlé, ìbà Akíntóyè ògbólúmọ̀jà mọ́ ògùn.
At the end of the rituals involved in the installations, His Royal Majesty Oba Rilwan Akiolu presented a plaque of honor to Chief Mrs. Kofoworola Adebutu. He also encouraged her to live by the principles of the title conferred on her and urged her not to relent in her great love for humanity as they look forward to more of her contributions to the development of Lagos and its environs. The reception was next.
as guests converged on the exquisitely decorated hall of the prestigious Landmark Event Center, Oniru Village, Lagos, as the Aristos Band serenaded the guests with good music. The reception also witnessed a robust attendance of dignitaries from different spheres of life, among whom were Alhaji Lai Mohammed, Minister of Information and Culture, Chairman Eleganza Group of Companies, Chief Razak Okoya and his beautiful wife, Chief Mrs. Folashade Okoya, Justice Adesola Oguntade and wife, Hajia Bola Shagaya, His Royal Majesty Oba Saheed Ademola Elegushi, the Elegushi of Ikateland and his wife, Chief Mrs. Sekinat Elegushi, Chief Sani and Chief Mrs. Ireti Asemota, Chairman Sani Motors, Dame Caroline Oladunni Adebutu, the Yeye Omode, Chief Mrs. Abba Folawiyo, Princess Adebisi Sarah Shosan, former Deputy Governor of Lagos State, the Erelu Kuti of Lagos, Erelu Abiola Dosunmu, Chief Kenny Martins, Senator Mamora, Senator Yinka Omilani, Chairman Biscon Communications, Prince Bisi Olatilo and wife, Mrs. Folashade Olatilo, Chairman Lagos Lawn Tennis Club, Prince Gbenga Lufadeju and wife, Chairman Yoruba Tennis Club, Professor Adetokunbo Fabanwo, Chairman Island Club, Mr. Olabanji Oladapo, who were all supported by a rich retinue of members of the clubs, of which Sir Dr. Kessington Adebutu is a worthy patron. Monarchs from Ogun State who graced the reception included the Alakperu of Iperu Remo, Oba Adeleke Idowu Basibo, the Elepe of Epe-Ijebu, Oba Adewale Osiberu, the Ebumawe of Ago-Iwoye, Oba Abdulrazak Adenugba, the monarch of the town where the celebrant, the Otun Yeye Oge of Lagos, hails from. The reception kicked off with the opening prayer by Bishop Gboyega Ohu of the Methodist Church of Iperu Remo. This was followed by a series of tributes from friends and well-wishers of the newly crowned Otun Yeye Oge of Lagos, Chief Mrs. Kofoworola Adebutu. Chief Mrs. Folashade Okoya, in her tributes, described Chief Kofoworola Adebutu as one with a heart of gold, adding that she is truly deserving of the honor.
Kofo Adebutu is a wonderful woman. She's a loving mother, and I'm so happy for her today. I'm thanking Chief Adebutu for doing all this for her, and I pray that Daddy will live long for all of us. She's a sweet girl and she deserves all this. So I wish her all the very best. Congratulations, Kofo.
Others who rendered tributes to the Otun Yeye Oge of Lagos, Chief Mrs. Kofoworola Adebutu, include Her Highness Erelu Abiola Dosunmu, Princess Adebisi Sarah Shosan. They all wished her a peaceful reign as the Otun Yeye Oge of Lagos.
The Otun Yeye Oge of Lagos. She is so beautiful and she's so deserving. I congratulate you and I thank Kabiyesi for seeing you worthy to be so honored.
And I congratulate our Aṣojú Ọba for having such a beautiful queen, befitting of this great honor. Congratulations, sir, and I wish you many, many years of fruitful reign in.
Well, has been installed as OTUN YEYE OGE of our very, very great Lagos. I congratulate her, and I pray that our time also will bring prosperity, more prosperity to Lagos State and all other that she has met on ground, all other chiefs, big chiefs, older chiefs, people like Erelu beside me. She will learn the ropes, and I know she'll be very successful. I thank God for our daddy, Baba Adebutu. He's a wonderful man, and I know that is why a lot of people are here today. God be with her, God be with you, and God will lead you aright in this new role you are playing in Lagos. So mama tún gbogbo wa ṣe ni o, Ọ̀tún Yèyé Oge, kí gbogbo wa máa dán. Bless God for your life.
It was entertainment, merriment and music all the way till the end, as K1 The Ultimate, Wasiu Ayinde Marshal, along with his band, dished out a medley of his songs which kept all grooving to the sounds and beats of the band.
Kòfowórọlá mi Ọ̀tún Yèyé Oge. Ayaba Adebutu Kessington Kòfó. Àmìnà tó rí Kòfowórọlá. Àmìnà ìwé òye àpọ́nrí. Wọ́n jẹ́ Ọ̀tún Yèyé Oge of Lagos, Ọ̀tún Yèyé Oge ẹlẹ́kọ̀ọ́lá àpapọ̀ pátápátá. Ayaba Adebutu Kessington omi. Kòfowórọlá, Kòfowórọlá. Ayaba Adebutu Kessington Kòfowórọlá. Ayaba Adebutu Kessington Kòfowórọlá. Ayaba Adúfẹ́ ní.
From Biscon Communications, we congratulate the newly coronated OTUN YEYE OGE of Lagos, Chief Mrs. Kofoworola Adebutu.